BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ńbẹ̀, má gbé kúò ńbẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede. Olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́, ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ. Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó ọ̀tá fà sókè tó yíjó borí bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run bọ́mọ aráyé bá ṣe.
Ṣèkàtọ́ tó tẹsẹ̀ mọ́rìn, ẹ sọ fún wípé bí ọba ayé ò rí i, ṣebí kedere báyìí òun náà lọ́ba ọ̀run wò ó. Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí, ìṣẹ̀lẹ̀ ńlá lètò, ìṣẹ̀lẹ̀ tó gbẹnu tán, ìṣẹ̀lẹ̀ kàǹkà, ìṣẹ̀lẹ̀ kàbìtì, ìṣẹ̀lẹ̀ ńlá tó jẹ́ tí wọ́n bá sọ létí ẹ̀dá, ẹ̀dá ò sọ pé irọ́ ni, ó ṣòro gbàgbọ́. Irú àwọn ìṣẹ̀lẹ̀ yìí là ń gbé wá lórí Ìṣẹ̀lẹ̀ Ńlá. Ìṣẹ̀lẹ̀ Ńlá lètò, ètò ní Ìṣẹ̀lẹ̀ Ńlá o. Mò ń padà bọ̀ finally.
Jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ẹ káàbọ̀ sórí ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá tòní lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọ jẹ àǹfààní ètò tòní. Kí n tó máa bá ètò yìí lọ, ẹ jẹ́ n fàsìkò yìí dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè, ọba tó dá mi, ọba lónìí, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo, Òun ló fi sọ́mọ̀ ṣaṣọ bora. Ó wà nínú sọ́mọ̀ keje, ó sì ń pàṣẹ, àṣẹ rẹ̀ ń wọlẹ̀ ní ilẹ̀ méje. Òun lọ́lọ́run tí ò sẹ́dá kan tó fẹ́ gbé lọ ilé ẹjọ́. Ohun tó ṣe tẹ́ wa lọ́rùn, ohun tó ṣe ò tẹ́ wa lọ́rùn, kò sẹ́ńtà fẹjọ́ rẹ̀ sùn. Kò lálàfisùn, kò lálàfiwé, kò lálàfijọ. Ọlọ́run yìí ló ń jẹ́ àlìkàhárù. Òun ni ọba kàǹkà, ọba tó tóbi, ọba tí ń fi ọba jẹ, ọba tí ń rọba lóyè. Olódùmarè, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ò tí ì jẹ́ káyé torí tèmi gbé dígà. Ẹni ayé bá torí ẹ̀ gbé dígà àti ṣọ́fẹ̀, ẹ gbọ́, kò sí solution lọ́rọ̀ ẹ̀ mọ́, ọ̀rọ̀ rẹ̀ ò lójútùú mọ́, ó ti parí fún un. Béèyàn bá ń kọ lẹ́tà, tó bá sì fi kọ́má, tó ń fi kọ́má sí, ọ̀rọ̀ sì kù lẹ́yìn ọ̀rọ̀. Àmọ́jọ́ tó bá kọ full stop, tó kọ full stop, tó wá kọ "yours sincerely", kò sí nǹkan mímọ́. Pencils up tọ́lọ́ ń bá pè é, kò sẹ́ni tó lè kọ nǹkan kan mọ́. Mo dúpẹ́ fọlọ́run pé kò pè pencils up fèmi àti yín. Ẹ̀ wá jọ jẹ́ àjọ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Elédùmarè. Mo dúpẹ́ o, o ṣeun Ọlọ́run ẹlẹ́dàá tó tí jẹ́ káyé kọlẹ̀ gbé mi gbì. Ẹ káàbọ̀ sórí ètò tòní. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọ jẹ̀gbádùn ètò tòní. Ó sì dá mi lójú pé oúnjẹ aládùn báyìí náà ni ó jẹ́. Káwá tó máa bẹ́tò yìí lọ, mo tún fàsìkò yìí rọ̀ yìí. Ẹ̀yin tí ẹ like iṣẹ́ wa, ẹ̀yin tẹ́ ń cherish, ẹ̀yin tẹ́ ń ṣàdúrà fún wa gbogbo ìgbà, ẹ̀yin tẹ́ ń wá, tẹ́ ń woṣẹ́ wa, ṣùgbọ́n tẹ́ ń lọ láì bá wa subscribe, ẹ ṣe ṣe bẹ́ẹ̀ lónìí. Ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ bá wa buwọ́ lu channel yìí, ẹ bá wa buwọ́ lu. Ọ̀fẹ́ ní owó kan ṣo táwa lè gbà lọ́wọ́ yín rèé, ọ̀yà tẹ́ ẹ lè sọ fún wa rèé lórí ìdààmú lọ́sàn-án lóru wa. Ẹ bá wa wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ follow wa, kẹ́ tẹ̀lé wa ń bẹ̀, kẹ́ bá wa tẹ̀ fẹ́yìn tẹ̀ wá lórí YouTube. Bákan náà ni pé aago kan wà lẹ́gbẹ̀ẹ́ subscribe yìí, wọ́n pè ní aago alámí, aago ìránnilétí, notification bell. Aago yìí, tẹ́ bá ti tẹ̀, ibi tó sàkọ all sí ALL, òun náà ní kẹ́ ẹ tẹ̀tẹ̀lé. Tẹ́ bá ti tẹ̀, tó túmọ̀ sí ni pé gbogbo ìgbà tá a bá ti ń ṣe ètò sí orí ìkànnì yìí lórí Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ máa rí wò, wọ́n máa wá gbálamí fún yín pé lórí BGI TV o, wọ́n tún ti ṣètò kan síbẹ̀. Ìtumọ̀ aago tẹ̀tẹ̀ rí. Ẹ̀yin tẹ́ wá wà lórí Facebook, àwa náà kúkú wà ń bẹ̀. Facebook page wa ní Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ follow wa ń bẹ̀ náà. Bẹ́ẹ̀ náà la wà lórí Instagram, ẹ sá lọ wo gbàgedemọ̀_22, kedere báyìí lẹ́ẹ̀ máa wò wá. Ẹ má jẹ́ aṣọ léyà di lépẹ́ o, ká má sọ léyà, ká má sọ di lépẹ́. Mi ò ní gbà kókó yín púpọ̀ lónìí. Lánàá, a fi síta wípé àwọn ẹbí Timothy Adégòkè, a fi síta pé wọ́n ti gbọ́ gbogbo ìpè tó ní kálukú ń pè pé agbẹ́dọ̀ ẹ má sin Timothy báyìí o, ẹ má ì tí ì sin. Wọ́n sì gbọ́ràn, wọ́n ní pé àwọn sì sọ̀rọ̀ náà nípa sísin òkú Timothy. Ṣùgbọ́n kò pẹ́ kò jìnnà, láàárọ̀ yìí ó ní mo rí call Gbadé Olúgbadé tí ń ṣe ẹ̀gbọ́n Timothy Adégòkè. Àárọ̀ yìí ni mo rí call ẹ̀. Ẹ mà kújọ́ mẹ́ta, ṣé kò sí? Wọ́n ní báwọn ṣe ń bá mi sọ̀rọ̀ yìí, wọ́n láwọn wà lọ́nà Ìbàdàn, wọ́n láwọn fẹ́ lọ ṣe final meeting pẹ̀lú àwọn family àwọn, pẹ̀lú lọ́ọ̀yà Timothy Adégòkè táwọn gbà àti àwọn ìkàn ìkàn bẹ́ẹ̀. Wọ́n láwọn fẹ́ lọ ṣe meeting pẹ̀lú wọn. Mo ló dáa o. Wọ́n wá ní pé ó súnmọ́ o kó jẹ́ pé àwọn ò ní fẹ́ kókò Timothy pẹ́ ní sísìn, pé ṣùgbọ́n ohun tó yẹ káwọn ṣe káwọn tó sin bóun làwọn ń bá lọ yìí. Ó dáa, bó bá dẹ̀ ṣe jẹ́, ẹ jẹ́ kí n gbọ́. Tó ṣé wá rí fídíò tẹ́ fẹ́ wò yìí, etí tèmi nìkan kọ́ ni ó gbọ́, torí wípé Gbadé pè mí o. Olúgbadé Adégòkè tí ń ṣe ẹ̀gbọ́n Timothy Adégòkè, wọ́n pè mí nígbà tí wọ́n parí mítìn yìí, wọ́n sì sọ àwọn ọ̀rọ̀ kan fún mi lélẹ́yìí tó jẹ́ pé èmi náà jókòó, mo ronú pẹ̀lú ẹ̀ pé ń tẹ́ ẹ sọ yes, tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe rèé, ó dáa bẹ́ẹ̀. Ara tí wọ́n sọ ni pé wọ́n ní pé àwọn lọ́ọ̀yà wọ́n ti lọ́wọ́ sí i, kódà Gbogbo ẹ̀rí tó yẹ kí wọ́n gbà lórí ikú Timothy ò ní wọ́n ti gbà. Bákan náà ni pé autopsy tí wọ́n ṣe, wọ́n ti pín ẹ̀rí ẹ̀ léra wọn lọ́wọ́. Bákan náà tún ni pé gbogbo ibi tó yẹ kán gbókùú Timothy lọ, gbogbo àwọn tó yẹ kó mọ̀ nípa ẹ̀ kí wọ́n rí síwájú kan tó sin ni wọ́n ti rí. Gbogbo tó sì yẹ kí wọ́n ṣe lórí òkú ẹ̀, débi pé tí wọ́n bá sin tán, wọn ò ní fi ẹjọ́ ṣègbè, gbogbo ẹ̀ ni wọ́n náà ti ṣe. Wọ́n tún wá sọ débi pé àwọn ń gbọ́ o, páwọn kan sọ pé ẹbí àwọn ti gbowó lọ́wọ́ Adédoyin. Wọ́n ní túfì apò àbí àṣà Yíbò, wọ́n ní kámárì o, òní Paul wí. Wọ́n lówó kíni kó jẹ́ páwọn gbà náà, kó dówó ẹ̀jẹ̀ kọ́ àbówó kíni ká pè é. Wọ́n lẹ́bí àwọn ò gbà kọ́bọ̀ o, pé Adédoyin gan ẹbí ẹ̀ ò tiẹ̀ jẹ́ súnmọ́ wọn, wọ́n á sun jẹ́ ń tútù ni. Wọ́n ní ṣùgbọ́n ohun tó bá tó fi mọ́ tó fi mọ́ bí orí Olúmọ, pé ó ti tó àsìkò kí wọ́n sin ọmọkùnrin yìí, pé ṣùgbọ́n gbogbo tó yẹ kí wọ́n ṣe débi wípé kóòtù ò ní sọ pé bẹ́ẹ̀ ti sí ọ̀rọ̀ títọ́ rárá o, wọ́n ní gbogbo ẹ̀ làwọn ti ṣe. Kódà wọ́n ṣe mítìn pẹ̀lú lọ́ọ̀yà. Mi ò lè ní kí Olúgbadé máa bọ̀ láti Ìbàdàn kó kọ́kọ́ gba Abẹ́òkúta kó tó máa lọ sí Èrúwà. Mo wá sọ fún wọn kó dáa, tèmi bá dórí ètò tí n bá pè yín, ǹjẹ́ ẹ ṣe tán láti bá gbogbo ọmọ Nàìjíríà káàkiri ayé sọ̀rọ̀ náà? Gbogbo ọmọ Yorùbá tó ń follow yín káàkiri ayé, ǹjẹ́ ẹ ṣe tán láti bá wọn sọ̀rọ̀? Wọ́n làwọn á sọ. Wọ́n wá ní pé tí n bá ti ṣe tán láti pè àwọn, kí n pe àwọn páwọn á dá mi lóhùn. Wọ́n fẹ́ pe Olúgbadé nísìn àkọ́kọ́ láti dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri ayé. Àwọn kan náà dẹ̀ jẹ́ kí n mọ̀ pé kì í ṣe Yorùbá nìkan ló ń tẹ̀lé case yìí, àti gbogbo ẹ̀yin ẹ̀yà tó kù tó ń kẹ́ máa tẹ̀lé case yìí. Mo fẹ́ kó Olúgbadé fẹnu ara ẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn information tá à ń gbọ́ kiri, àwọn rumors tá à ń gbọ́ pé àbẹ̀bí yẹn ti gbowó àbí wọn ní interest mọ́nú case, Yorùbá ní ẹnu onípọ̀n la ti ń gbọ́ pọ̀n, ẹnu oníkàn táwa ti ń gbọ́ pọ̀n yìí, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ pọ̀n lẹ́tẹ̀nu oníkàn. Ẹlẹ́ẹ̀kẹta ni pé kí ni next line of action? Kí ni tọ́dẹ̀ tó fẹ́ ṣe next? Ìgbà wo gan ni wọ́n fi sípà wọn sin Timothy Adégòkè? Mo fẹ́ kẹ́ ẹ fẹnu ara yín, kẹ́ ẹ fi tí ara yín gbọ́ látẹnu ọlọ́rọ̀ gan. Ń pe Mr. Gbadé báyìí báyìí, wọ́n á bá wa sọ̀rọ̀. Mò ń bọ̀, ẹ jẹ́ kí n pe Mr. Gbadé. Mi ò mọ̀ pójú ogun láyé bá ń gbé sí ká máa fi pe Mr. Gbadé. Mò ń padà bọ̀.
Ǹbá wá ìbọn àdá àti ọkọ̀, ǹbá rẹ̀ tó àtọ́ta, ǹbá rà bọ́ ẹlẹ́nu mẹ́fà láti jàjà òmìnira. Ǹbá lọ sílé àwọn tó bá fẹ́ pè mí ní ìjà o. Tí n bá nílé ẹni gbógun máa fi bẹ̀ ṣe ibùdó ìjà. Bàbá ò dákun dábọ̀, ọ̀tá hàn wá ò láyé, Elédùmarè. Ayé mi dá.
So ti gbé sí padà. Yes, hello Mr. Gbadé.
Hello, sir.
Yeah, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ o.
Yeah, láti orí ètò ìṣẹ̀lẹ̀ ńlá lórí Bàbá Gbàgede Mọ̀ TV, BGI TV, orí ẹ̀ la wà.
Ok.
Yes, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ fún mi láàárọ̀ yìí lórí pé ẹ lọ síbàdàn, bẹ́ẹ̀ ṣe lọ, ohun tí ẹbí sọ, ohun tẹ́ ẹ conclude lé lórí ìgbà wo lẹ fẹ́ sin Timothy, gbogbo ẹ̀ ni mo fẹ́ kẹ́ ẹ bọ́mọ Nàìjíríà sọ, gbogbo ọmọ Yorùbá tó ń gbọ́ yín káàkiri ayé. Ṣùgbọ́n o, mo kọ́ fẹ́ kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn tó yẹ kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Bákan náà ni pé rumours tá à ń gbọ́ ni pé ẹbí yín fẹ́ tètè sin Timothy torí wípé wọ́n ti gbowó lọ́wọ́ Adédoyin. Gbogbo ẹ̀ náà la fẹ́ kẹ́ ẹ mẹ́nubà nígbà tẹ́ bá ń sọ̀rọ̀. Finally, àwa fẹ́ kẹ́ ẹ ṣàlàyé fún wa níbo lọ̀rọ̀ gbé dúró, níbo gan lẹ̀ ń lọ, nígbà wo lẹ fẹ́ sin. Gbogbo eléyìí la fẹ́ gbọ́ lẹ́nu yín. Ó yá o, ẹ máa bọ́rọ̀ lọ.
Ẹ mo kọ́ láàkọ́ ní kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo Nàìjíríà náà fún àdúrótì wọn.
Pàápàá jùlọ ọmọ Yorùbá.
Fún concern wọn, mo lè dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátápátá ní home and abroad, àtàwọn tó wà Nàìjíríà, àtàwọn tó wà lẹ́ọ̀kẹ́ òkun, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pátápátá. Ní orúkọ ẹbí wa ni mò ń fi ní mo fi ṣọwọ́ sí yín. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa, Bàbá Gbàgede Mọ̀ tó mo kí púpọ̀ púpọ̀ fún àdúró sí yín àti àbẹ̀wò tí wàá bẹ̀ wá wò ní ìlú Èrúwà ní ẹ̀dùn mẹ́ta yìí.
Ẹ ṣé o.
Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ojú òní ti wà Ìgbà fún alágbára Ọlọ́run.
Àmín.
Lẹ́yìn àwọn èèyàn ń sọ pé àgbowó àgbowó, ṣé èmi tí mi ò gba owó láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ láti day one, ṣé ó wá tó àkókò yìí máa gba owó ni? Kò sí nǹkan tó jọ, bàbá.
Oh.
Mo lè fi dá lójú pé there is no going back until we get justice.
That's right. That's right.
There is no going back until I get justice. There is no going back until you guys out there get justice for my brother. Mo dúpẹ́ lọ́wọ́ ilé kan sí. Kò sí compromise níbẹ̀, kò dẹ̀ sí pé à ń gba olówó Adédoyin. Adédoyin àti àwọn ẹ̀mẹ̀wẹ̀ ẹgbẹ́ lọ́dún ọba, ìbànújẹ́ máa pa àwọn náà, wọ́n á lè pa àwọn náà ni.
Àmín.
So wọ́n á pa wọn ní tẹ̀tẹ̀tẹ̀. Ìbíta truth náà nìyẹn. Ẹ̀mí Nàìjíríà bẹ́ẹ̀ ṣe ń tù wá lẹ́yìn ní àdúrà àti owó àti gbogbo ẹ̀, àánú àmọ́lóore àdẹ̀mọ́ rírì rẹ̀. Àgbàdúrà pé ẹnì kọ̀ọ̀kan wa àníwé ní ìgbà fúnra wa àníra àyọ mọ́. Bákan náà tẹ̀lé yìí, tí a bá tún wá rẹ́nikẹ́ni, èèyàn kí èèyàn kan tó bá tún wá ń robi sí àwọn ògo ọ̀la ní Nàìjíríà yìí, mo pẹ́ lọ́run pé Ọlọ́run á mú ẹni bẹ́ẹ̀ kúrò. Àdẹ̀mọ̀ pé irú wọn dẹ̀ pọ̀, Adédoyin nìkan kọ́ o. Adédoyin àtàwọn kan náà jọ ń ṣiṣẹ́ yẹn. Wọn ò pé lágbára ọlọ́ba tí àwọn Adédoyin family nílé Ifẹ̀ ní Ọ̀ṣun State tó ń bá sunkún, so àwọn yòókù náà wọ́n á sá kúrò, wọ́n á kára ró láti máa ṣiṣẹ́ ibi yẹn mọ́.
Agbára Ọlọ́run.
Ẹ lágbára Ọlọ́run ọba, bàtà Adédoyin àtàwọn ẹ̀mẹ̀wẹ̀ bóyá wọ́n bá ṣìbọn fún wọn ní tàbí wọ́n bá hàn wọn ti tẹ̀ so láìpẹ́ láì jìnnà ó lè máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Torí ẹjọ́ yìí, lágbára Ọlọ́run ọba, Attorney General of the Federation, mo kí àwọn náà, wọ́n ní case yìí àwọn fẹ́ sọ fúnra wọn l'Àbújá ni. So mo lè dúpẹ́ lọ́wọ́ Muhammadu Buhari náà, ààrẹ wa, mo dúpẹ́ lọ́wọ́ IG náà àti àwọn tó wà ní jáde case yẹn lọ́lọ́kan ṣọ̀kan. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. Mo lè gbàdúrà pé ní orúkọ Jésù, lágbára Ọlọ́run ọba àti àwọn onílẹ̀ wọn ò ní jẹ́ kí ayé irú eléyìí mọ́.
Àmín.
A lè ní fi irú ẹ̀sán fúnra wa o. Àgbà wọlé ẹnìkan, àdúrà wa ni pé Adédoyin àtàwọn yòókù ẹ̀ wọ́n pa wọ́n ni. Kò dẹ̀ mí ìdẹ̀ ìfẹ́ lọ́rùn pé wọ́n fún wọn tí ẹ̀wọ̀n gbére. Ẹ jẹ́ kí wọ́n pa wọ́n ni o. Pípa ẹ̀tọ́ ó wà nínú ẹsẹ̀ ẹ̀fá, ó wà nínú Bible, ó lè wà nínú Quran pé whosoever kill by sword must also die by sword ni. Ẹ tó bá fi ìpadà pa ni, ìpadà pa ni. Tó mi ò fẹ́ sọ púpọ̀, mo kí gbogbo àwọn èèyàn wa ẹlẹ́ẹ̀kan sí ẹ àdẹ̀fín tó lé sí pé kò sí pé agbowó tàbí a compromise. Ó ní àwọn òdì kan àtàwọn òdì kan tí a fi wò ó pé kí á gbé olóògbé wá, kí á wá ṣe ètò ẹ̀. Mo dẹ̀ ń fi dá lójú pé tá a bá ṣe ètò ẹ̀ tán, tí fìtì ẹ̀ ò ní sùn. So until tá a bá get justice yẹn ló máa tẹ̀lé wa ni a lè máa bá a jà ìjà yẹn bá ti ń jà until tí Adédoyin àtàwọn yòókù ẹ̀ tó bá kú sí. So tí fìtì ẹ̀ á lè wá sọ fún tí fìtì ẹ̀ pé kó lọ rẹ̀.
Ẹ má bínú, ẹ má bínú sà. Njó ti láwọn ìgbésẹ̀ kan tẹ́ ẹ gbé pẹ̀lú lọ́ọ̀yà bí nǹkan kan kó tó di pé ẹ fẹ́ gbòkú ẹ̀, kọ́kàn àwọn èèyàn lè balẹ̀?
Ǹjẹ́ ẹ̀yẹ rí náà mò ń sọ lọ yẹn, ìgbésẹ̀ tẹ́ ká gbé àti gbé látọ̀dọ̀ ọlọ́pàá ní o, ọ̀dọ̀ lọ́ọ̀yà ní o, ọ̀dọ̀ àwọn alágbára náà ní o, àtàwọn tó tún lẹ́yìn, gbogbo àgbésẹ̀ kan tẹ́ ká gbé àti gbé tó lẹ̀ ní sí wàhálà ọkàn. So mo fi lọ́kàn balẹ̀ pé kò ní sí wàhálà lẹ́yìn ìsìnkú ẹ̀. Òun náà ní sùn tí pèsè máa tẹ̀lé wa tàbí máa jẹ́ ìjà alájà yanjú ni. Justice òun la fẹ́ ńlẹ̀ ńlẹ̀ lípè lẹ́gbàá lọ́rùn ọba Ọlọ́run àti wà lẹ́yìn láti gba justice yẹn. Ẹ̀yin máa Nàìjíríà àpapọ̀ ń bá yín sọ̀rọ̀, ẹ fọkàn balẹ̀. Bí ẹ ṣe ń tì wá lẹ́yìn, ẹ ti máa tì wá lẹ́yìn lọ. It is not over until it is over. It is not over until we get justice. It is not over until Adedoyin and his team die for it. Ẹ jọ̀ọ́, Ọlọ́run wà pẹ̀lú wa. Lágbára Ọlọ́run ọba, ní ọjọ́ ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí, ní on the 28.
28 oṣù yìí.
28, 29, òun ni a máa ṣe ètò ìsìnkú ẹ̀. 28, 29. 28 ni a máa ṣe candle night and some other program ní ilé Èrúwà. 29, Èrúwà Town Hall òun ni a ti máa ṣe àwọn ètò yẹn. Wọ́n ti yan àwọn committee tó wà ní ìdájì ètò yẹn. So àwọn Èrúwà Elders Council, Èrúwà Youth Movement, wọ́n ti yan àwọn committee èyí tí ó wà ní àwọn àgbàdo, wọ́n ti yan àwọn committee tó wà ní ìdájì ètò yẹn. Lágbára Ọlọ́run ọba, ní ọjọ́ Friday la máa bẹ̀rẹ̀ ìyẹn ní 28 of this month, next Friday. Ọjọ́ Saturday 29, wàá lọ sí Èrúwà Town Hall, ọgbọ̀n ìlú Èrúwà, láti máa ṣe láyìn dé gbogbo àwọn ìtura ẹ̀ wọ́n ṣe bẹ̀ ni wọ́n ti ṣe irú ẹ̀ wọ́n tó gbé gómìnà láti wá fẹ́rẹ́fẹ́rẹ́ ní ilé rẹ̀. Tó lágbára Ọlọ́run ọba, àdébàdúrà pé àdéhùn lè mọ̀ ní àárín wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní ìpínlẹ̀ Ògùn, ní ìlú Nàìjíríà, ní ilẹ̀ Yorùbá. Ọlọ́run adáwò wa. Ojúbẹ̀rẹ̀ kan ti gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ọmọ ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ilẹ̀ Yorùbá. So I appreciate on behalf of the family, I say a big thank you to all of you. I appreciate your concern, your effort, your support so far. I just said it once again that it is not over until we get justice for Adedoyin Timothy Olúwadámiláre.
Ẹ ṣé, Ẹ ṣe, Mr. Gbadé, kẹ́ tó lọ, ẹ má bínú. Hello.
Yes sir, I'm
Yes, sir. Ẹ ṣe. Torí pé mo mọ̀ pé àwọn èèyàn á fi ìbéèrè, wọ́n á dábò mi gan tààrà tán bá wo fídíò yìí. Àwọn kan sọ nínú ìjọ ìjẹrin, ó dà pé jẹrin mo ṣe fídíò kan lórí ìgbà tí ẹ fẹ́ sí tẹ́ ẹ̀ tí postpone ẹ̀ gbà ẹ̀. Ẹnìkan sọ pé, "Ah, ṣé a rí pé ó dangerous kẹ̀sí sílé níbi tí màmá wà, níbi tí bàbá wà, pé ṣé tí wọ́n bá ń rí sàárè ọmọ wọn, ṣé inú wọn á dùn ṣá, àbí kí lẹ rò?
Ẹ kò sí wàhálà nípa eléyan àti koríkorí ààrẹ ti fi olùkùn nípa eléyìí, kò sí wàhálà lágbára Ọlọ́run Ọba. So ẹ jẹ́ kó wà níbẹ̀.
Ọlọ́run á ṣe
Torí pé ẹ mọ̀ pé àwọn ọmọ yìí kéré, ọ̀rọ̀ pọ̀ ń bẹ, àwọn ọmọ yìí kéré. Tó dábàá lọ gbé lọ sí mọ́tò àbíbí kan ti di kéèyàn lọ sọ òkú nù ni. Torí a sì ní òun náà sì ní fẹ́ tó wọn máa ṣe. Àti òun náà ní sùn, òkú ọlọ́mọ ni kò dẹ̀ ní sùn. Òkú ọlọ́mọ ni kò ní sùn. Ọkọ ọmọ sáyé, ó fi àwọn sáyé, ó fẹ̀gbọ́n, ó fàbúrò, ó fi bàbá sáyé. Òkú ọlọ́mọ ni kò ní sùn.
Agbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run Ọba, Ọlọ́run wà pẹ̀lú wa nígbà.
A dẹ̀ ní rírú ẹ̀mọ́ lágbára Ọlọ́run.
Àmín o, thank you very much.
Mo fẹ́ ẹ má bìí ṣe rí lẹ́ni tá a jàjà rí yín pè yìí, tá a dẹ̀ gbé yín wá yìí, bí kò yàtọ̀ sí pé a gbé yín wá sórí ètò yìí, torí kò rọrùn fẹ́mi láti pè yín wá látòdìdí Èrúwà. Ìbàdàn súnmọ́ yín, ṣùgbọ́n Abẹ́òkúta jìnnà sí yín.
Ẹ̀kú náà, àyè náà ni bàbá.
So Lágbára Ọlọ́run, mo tiẹ̀ èmi tiẹ̀ sì máa pè yín wá.
Náà wà ẹni bínú ni. Máa padà wá.
Àwọn èèyàn sì fẹ́ rí yín.
Máa padà wá ebi ẹni mo sọ bẹ́ẹ̀, it is not over.
Until it was lágbára Ọlọ́run.
Until kẹjọ àti ìgbà tí kò ẹ̀tọ́ a máa lọ court. Ẹjọ́ sì ń lọ.
Bẹ́ẹ̀ni, ẹ má bínú sà. Ẹ mo gbọ́ nbì kan tẹ́ ẹ ṣàlàyé ìgbà tẹ́ ẹ wọ òtẹ́ẹ̀lì yẹn, ẹ ṣàlàyé àwọn ẹ rí àwọn nǹkan kan bẹ̀ bí ẹ̀jẹ̀ àbí nǹkan kan. Ǹjẹ́ lè ṣàlàyé fún wa náà? Ẹlẹ́rìí lára ilẹ̀kùn àbí kinní kan.
Bàbá tàbí Ẹni ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí ilé yẹn.
Sá sá.
Jọ pé ọlọ́pàá wà ní charge case, wọ́n á dẹ̀ ṣe case wọn ọ̀bẹ ń mọ̀ ní pé hòtẹ́ẹ̀ Adédoyin ni wọ́n pa àbúrò mi sí. A lè rí àwọn traces níbẹ̀ tó dẹ̀ wà confirm, a lè evidence to prove it. Débi pé at least tí n bá kú fún rẹ̀, ẹ láti wọlé ẹni láti lọ sí àti pé kò kú fún rẹ̀, ẹ bá nà wọ́n ṣàǹgó ẹ̀ ní. And I saw some traces there, including the police, like you said, blood wà lára switch, ó wà lára lẹ̀kùn. Ṣé ìpè tó lọ́wọ́ fẹ́ mú yàn? Ọlọ́run ló mọ, wọ́n ti clean ẹ̀ bẹ̀rẹ̀, Ọlọ́run sì mú wọn, Ọlọ́run fún àwọn àyè kan sílẹ̀, Ọlọ́run fi mú wọn ní. Ẹ Ọlọ́run wà yìí aláṣẹ ni. Àti bẹ lọ́run. Àti bẹ lọ́run pé àṣírí wọn ò ní bò.
Agbára Ọlọ́run.
Náà. Àti bẹ lọ́run pé wọ́n á kú ni, wọ́n á dẹ̀ kú náà ni. Àwọn tó pa àwọn náà kú ni lágbára Ọlọ́run ọba, lágbára àwọn tó ní ilé ayé, lágbára àwọn tó ní ilẹ̀ Yorùbá yìí náà.
Kódà wọ́n tún ṣèjì mattress pàápàá.
Mattress wọn change àwọn àti ẹgbẹ́ ìlú bẹ́ẹ̀ náà lọ sí mattress wọn change wọn dẹ̀ àti dẹ̀ wọ́n dẹ̀ fi jẹ́wọ́ náà lágbèjà. Ọlọ́run ṣeun, àti wọn ò ní kó ló máa tún náà ni.
Mi ò tó.
Adédoyin ọmọ rọ̀ yìí, ọmọ Adédoyin àti Esther àtàwọn yòókù tó ń wá àti Moshood, gbogbo àwọn tó ń wá tó ń bá yọjú tó ń fẹ́ra wọn hàn. Lágbára Ọlọ́run bá lágbára tó ń láyé, lágbára òkè méjèèjì ìlú wa, lágbára òòṣà 16 ìlú wa, òòṣà 16 tó wà ní Ilé-Ifẹ̀, tó wà ní Ògùn tẹ̀símẹ̀ náà, òkú ọmọ àrùwálé, àwọn ọmọ Adédoyin, àwọn yòókù tí wọ́n bá yọjú tí wọ́n dẹ̀ tí mú wọn abásìkò tẹ́ lágbára Ọlọ́run bá abẹ́lọ́run, òkú wọn àrùwálé, wọ́n sunkún nílé àwọn náà ni bó ti máa rí nìyẹn.
Ẹ ṣé
Wọ́n pa wá lẹ́kún, wọ́n pàdé wa lẹ́kún, wọ́n pàdé wa lẹ́kún, wọ́n á dẹ̀ sunkún lọ àwọn náà, wọ́n á dẹ̀ sunkún nílé àwọn náà lágbára Ọlọ́run.
Agbára Ọlọ́run. Ọgbẹ́ni bá ti pẹ̀dá lẹ́kùn, dandan ni kóun náà sunkún. Tọ́wọ́n bá tiẹ̀ jẹ̀bi, wọn ní sá lọ. Wọ́n jẹ̀bi náà ṣe sá lọ, wọ́n ṣèkà ni wọ́n ṣe sá lọ.
Ẹ ti rí ìsìn tó ń bá tí èèyàn bá ṣèyàn lè sá, bàbá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti ṣẹ̀wọ̀n ní sá.
Wọ́n mọ̀ báwọn ṣẹ̀.
Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe, tó bá dẹ̀ wá tàbí tó ọlọ́pàá bá dé tó wọn, wọn ò fẹ́ láti láyìí nà wọ́n á rò òkú wọn, òkú wọn ló máa òkú wọn máa rù wá, ajá máa jòkó wọn.
Àmín, àmín. Ṣé bí ẹgbọ́n tán ni wọ́n lọ sponsor àwọn èèyàn tó jẹ́ pé pakẹ́rẹ́ ọ̀rọ̀ ló táṣìírí.
Ọlọ́run ṣe wọ́n pàkẹ́ ọ̀rọ̀ náà, mo kì í ẹ ṣé bàbá ẹ kì í kì pàkẹ́ ọ̀rọ̀ mo kí lè náà, mo tún kí lọ́dọ̀ yẹn náà, mo kí gan. Inú mi dùn fún bó ṣe yẹn.
Wàláì.
Ẹ̀yìn kí lórúkọ ẹnì náà, Awíkonko náà, mo kí òun náà. Ẹ mọ̀ pé iṣẹ́ wo ló ń ṣe, ẹjọ́ ìbí ni ìbí lẹ̀ ń pa wọ́n lẹ̀ fún lówó. Mo kí òun náà. Ẹ̀fẹ̀ tó bá ṣe, tí ò bá ṣọ́ ṣe ní máa yọ ìyan Awíkonko. Ẹ tẹ́ mọ̀ pé Awíkonko yẹn, tẹ́ bá wo, ó ṣe búkà nǹkan ní 3 years ago tó fi bú Adédoyin, tó sọ̀rọ̀ táyé ló tẹ́ pé Adédoyin bẹ́ẹ̀ lè bínú kú gbà yẹn.
Ó tún wá ń sọ̀rọ̀, ó tún wá ń sọ̀rọ̀, ó tún yìí ní ìsìn jẹ́rìí pé ẹgbẹ́ gbogbo ẹgbẹ́ lébi ni.
Ẹ má dárúkọ èèyàn mọ́, ẹ ṣe gbọ́.
Èmi dárúkọ ẹ kò tó bá ṣe fẹ́ mi elébi ni ẹ bá tó ro ẹ bá ẹ wọ́n tún lé mi wọ́n ní bíbá yẹn wọ́n tó bá àwọn ọmọ yìí gbé.
Wọn tiẹ̀
lè wá tó bẹ́ẹ̀ wò tó bá tó ro bí tó bá tó ro yẹn àdó tó bá wọn ní
lágbára Ọlọ́run. Wọn tiẹ̀ lè rí yín gbé lágbára Ọlọ́run. Ẹ̀yin lẹ máa gbẹ̀yìn àwọn òbí yín, wọn lè rí yín gbé, wọn lè rí yín fi ṣe nǹkan kan lágbára Ọlọ́run ọba. Ẹ tún gbọ́dọ̀ ṣọ̀fọ̀ mọ́ nídìílé yín. Àwa náà ní ṣọ̀fọ̀ nídìílé wa. Ẹ̀yin tẹ́ ń wò mí náà, ẹ̀ ní ṣọ̀fọ̀ nídìílé yín lágbára Ọlọ́run. Tó ẹ ṣé gan o. Tó bá dẹ̀ tún ní ìbéèrè táwọn èèyàn tún ní kábí yín, à máa pè yín. Ẹ ṣé gan, adúpẹ́. Gbogbo wọn ń gbọ́ báyìí, gbogbo wọn ń gbọ́. Ẹ kí gbogbo àwọn bloggers tó ń bá yín gbé ọ̀rọ̀ yìí àtàwọn tó ń bá yín fún rere ẹ̀.
Bákan náà, mo kí gbogbo àwọn press tó ń gbára tó bá gbọ́rọ̀ yìí. Punch ni o, BBC ni o, Tribune ni o, gbogbo àwọn tó bá gbọ́rọ̀ yẹn fún wọn ni mo kí. Àtẹ̀mítà náà, mo kí gbogbo àwọn bloggers ní Nàìjíríà àti àtúwọ̀dà abroad náà.
Ẹ má dárúkọ anybody, ẹ má worry, ẹ ṣáà kí gbogbo wọn ṣá. Ọlọ́run ṣeun. Ó dáa, ẹ ṣé gan, ẹ ṣé o. Ẹsẹ̀ bá kí màmá o, kẹ kí bàbá náà, kẹdẹ kíyàwó Timothy náà, ẹ bá káwọ méjì, kí gbogbo lé. Ẹ ṣé gan o, àdúpẹ́. Thank you very much. Okay sir, yes sir. Tó Olùgbàdé tó jẹ́ ẹ̀gbọ́n Timothy Adégòkè òun lẹ gbọ́ tí a bá sọ̀rọ̀ tán yẹn. Bí túnṣe kú àti bọ́bẹ̀ ṣe bẹ́ òun náà lẹ gbọ́ tí àjọgbọ́ lẹ́nu ẹ̀ yìí. Wọ́n sọ pé gbogbo ohun tó yẹ káwọn ṣe tí ẹ̀rù ń ba àwa fún, táwa wò pé à tó bá ṣe ọmọ yìí kọ́ ọmọkùnrin nísìn, wọ́n ti fẹjọ́ ṣègbè. Gbogbo ìgbésẹ̀ yẹn ni wọ́n ti gbé. Gbogbo ń tá gbogbo wa ń sọ yẹn, àwọn náà jókòó nú ẹbí wọn, wọ́n rò ó, wọ́n rò ó. Ẹ bá wá tó ní béèrè míì tó yẹ kí n bí, ẹ bá mi kọ sí comment, tàbí tẹ́ ẹ bá ní nǹkan míì tẹ́ fẹ́ sọ sọ́rọ̀ yìí, ẹ ṣáà kọ sí comment. Ẹ wá máa share fídíò yìí fáwọn èèyàn kí wọ́n lè mọ̀ pé ó ti kárí ayé, ó ti kárí oko, kó ní kálukú lè tún gbọ́ the next information. Wọ́n sọ pé àwọn ò padà sin Timothy Adégòkè o, àmọ́ bọ́n ṣe fẹ́ sí ìfọ̀ náà fọṣù tẹ́lẹ̀ yẹn rárá, gbogbo ohun tó yẹ kán ṣe é sì ni wọ́n ti ṣe. Postmortem tó jẹ́ new, tó jẹ́ authentic, tó máa gbé lọ court, ó ti wà lọ́wọ́ wọn. Ọlọ́pàá dẹ̀ ti fi dá wọn lójú kódà pẹ̀lú lọ́ọ̀yà wọn ti jọ jókòó, wọ́n ti ṣe gbogbo ohun tó yẹ kán ṣe tí wọn ò lè sọ jáde lórí program. Gbogbo ẹ̀ ni wọ́n ti ṣe láti tìtì fìdí ẹ̀ múlẹ̀ wípé lódodo lódodo ni wọ́n rí evidences, ni wọ́n rí àwọn ẹ̀rí ní inú òtẹ́ẹ̀lì Abdulrahman Adédoyin. Ó lẹ tún gbọ́ lẹ́nu wọn yìí. Wọ́n sì kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró ti ètò yìí, tẹ́ ń bá wọn fún rere ẹ̀ ní gbogbo ìgbà, ẹ̀yin tẹ́ ẹ dúró wípé dandan àfi kí ìdájọ́ òdodo wáyé, gbogbo yín náà ni wọ́n kí. Èmi náà dẹ̀ kí yín o. Ẹ wá rí ẹ̀yin èèyàn wa, gbogbo panipani, gbogbo pàyànpàyàn tó lágbára tó ń fagbára tiẹ̀ ní àwọn ẹ̀dá lára, ẹ wá sọ fún kó ṣe jẹ́jẹ́. Yorùbá ní tó bá rántí ikú gáà kò ṣòtítọ́, bó o bá níkùn kò ṣèkà, bó o bá rántí ikú gáà kò ṣòtítọ́. Ṣé báyé tá a wà yìí náà ni? Ṣé bó wú ayé náà ni? Àwa kọ́ la lówó ayé, ayé yá wa ní mọ́tò, ìyàwó, ọmọ, gbogbo tá a rò pa ni àwa kọ́ o. Wàláhì, mo fọlọ́ búra, wọ́n yá wa ni. Ta ló yá wa? Ayé. Ayé ló yá wa. Ẹ rí i pé ńgbà tá a bá lọ, ọmọ táyé yá wa yóò gbálẹ̀. Ọmọ mi ni ọmọ ẹ̀kọ́ o. Ayé yá ẹni yóò sì gbọmọ ẹ̀ lẹ̀, kò nígbà kó gbé wọ sàárè. Owó tá a ní tá a rò pa wà lá ní, ó yá ẹ̀kọ́ náà tó nà ń bẹ̀ ni, yóò padà gbà lọ́wọ́ ẹ. Ilé ńláńláńlá, mọ́tò ńláńlá, ó yá wa ni, yóò gbàdà gbà á. Kódà ayé yá wa lórúkọ ni. Àbígbà tá à ń bọ̀ láyé ṣáà mórúkọ dání? Rárá o. Káwá pọ̀ mọ́ di ọwọ́ báyìí, àwa la ọwọ́ ẹ̀ wá sọ pé "My name is", orúkọ mi rè. Rárá, kò sẹ́ni tó mórúkọ wáyé. Ayé fún lórúkọ ń bí ni, kò sì fún, ó yá ni. Abẹ́ gbọ́ pé èèyàn kan kúrí kọ́ wá ní níbo lẹ gbé Rashidi sí, níbo lẹ gbé Michael sí, níbo lẹ gbókù sí ni.
Gbàrà tẹ̀mí bá ti bọ́, ayé ti gba gbogbo nǹkan ẹ̀ padà, ó tún fẹ́ lòmíì. Kí ló kàn? Òun ò lọ́rẹ̀ẹ́, kò ní permanent friend. Tá a bá wá mọ̀ bẹ́ẹ̀, owó táyé wá fẹ́ yá wá, ṣó wá tó ká para wa lé lórí, ká máa láǹfọ̀gùn ṣó àfẹ́yàn ṣòwò ká tó lówó ni? Ẹni bá ṣẹ́ṣó tó lówó ti wà ní àkọọ́lẹ̀ pé yóò lówó, ó mọ̀ọ́mọ̀ fast track ẹ̀ ni. Ẹ jẹ́ àsinmi ẹ̀dọ́. Ayé tá a wà yóò tó ń tà yìí tí ọ̀gẹ̀dẹ̀ ní kò tó ń tà lọ́dà bẹ́ẹ̀. Mo máa ń sọ gbogbo ìgbà pé kìnìún bẹ́ẹ̀ ti rí yẹn, bó ti jẹ́ran ní máa jẹ, kì í sí jẹran ọ̀kàsì. Káwá pẹ́ran tí kìnìún jẹ kù lánàá rè, ó tún wá kì mọ́lẹ̀ lénìí láyé, kì í ṣe kìnìún kò sì ní jẹ́wé. Yorùbá ní kò sí bá yóò ti burú tó tí kìnìún ó jẹ́wé, kò ní bá yín jẹ́wé o. Ẹran ní máa jẹ, ẹran tó sì pa fresh, ẹran tútù. Àmọ́ ebi ò ní pa kìnìún títí tí kó wá rí ọmọ tí kìnìún ẹgbẹ́ ẹ̀ bí kó wá fàyàfẹ́ kó máa jẹ́. Ọlọ́run má jẹ́. Yóò yà máa pọ̀ ọmọ ẹkùn, yóò yà máa pọ̀ ọmọ òkókò ni, kò ní pọ̀ ọmọ kìnìún ẹgbẹ́ ẹ̀. Kódà lórí ọmọ tó bínú, bí kòkò ti burú tó nì tó jáde egun jẹran, ìkókò a máa gorí igi lọ pẹran, a máa pọ́n igi báyà sí pẹran. Àìmọye ọ̀bọ tí kòkò ti pa mórí igi, ṣùgbọ́n láyé ẹ̀ lè rí kébí pàkókò kó wá mọ̀mọ́ kókò ẹgbẹ́ ẹ̀ kó fàyàfẹ́ kó máa jẹ́ láyé o, kì í ṣe kókó bẹ́ẹ̀ náà lẹ́kùn. Kí ló wá dé? Ṣé ká lẹ́ran, ṣé ká sọ pé ẹranko ní làákàyè jọ ọmọ èdè èèyàn lọ ni, tó wá fi jẹ́ pé ọmọ ẹ̀dẹ́ èèyàn ìṣe òmù wa títí àwò pé wo ọmọ tí mo bí, ṣé ọmọ tí mo bí lẹ ní mú wá, yóò sì donate ọmọ tó bí lóòótọ́, yóò fi ṣòwò. Ọmọ òmùyà rẹ̀ yóò fi ṣòwò, bàbá òmùyàwó yóò fọ ìyàwó rẹ̀ ṣòwò. Ìtẹ́ranko ò ní ṣe. Ṣé ká sọ pé ẹranko gbọ́n jù wá lọ ni? Ṣé báyé tá a wà yìí, ṣé bí ká jẹ, ká mu, ká wọṣọ, ká sì gun mọ́tò ńlá, káyé máa kéra kàdédè, ẹnu tó máa fi sọ pé ayé gún náà ni wọ́n fi sọ pé ayé ògún mọ́. Ọlọ́run má ṣe wá lólówó àná. Kì í ṣàdúà, gbogbo wa lápadà dolówó àná. Ẹ pé ẹkẹ ẹjẹ ẹ pé kí n nà ń bẹ̀. Bó ti nǹkan jẹ́ bílíọ̀nìà tó, nígbà bá ti wọ 90, ó di kọ́ máa bọ́ wa. Àlè dáná kọ́ bọ̀ wọ́n bá ti máa wò bọ́ rèé tó wá ntọ́mọ bá fún wa ní bílíọ̀nù la sì ní lákàntì, ṣáà dáná mọ́ àti dolówó àná. Kí ló wá dé tá a ṣe sùúrù? Kí ló dé tá a sinmi ẹ̀dọ̀? Kí ló dé tá a gbà fọlọ́dùmarè ọba ògo tó dá wa? Gbogbo ẹni tó Ọlọ́run tó dá wa, gbogbo ẹnu tó dá ló ti kan tí ó jẹ mọ́. Á padà kúrò láyé yìí jọkàn. Ṣé ẹ̀gbọ́n tí Kùránì sọ ni? Kùránì ní ayé tẹ́ ẹ wà yìí, ó ní wo òjíṣẹ́ Ọlọ́run sọ fún wọn, kúl iná limọ́ta lẹ́sí tààfírúnà mínú fàáyínà umulakikum súnmọ́ tó rọ̀dúnà ilá alimùlẹ̀gẹ́bí wà ṣáádà fàáyínà bí ikú bí má kó tó ta mọ̀lù. Ọlọ́run ní sọ fún wọn, ṣó orí kú yẹn á padà pa wọ́n jọ kan, ó ṣúọ̀ ń tó ṣúọ̀ jù ní kú, á padà fáyé yìí lẹ̀. Gbogbo kú Yorùbá ti fowó lẹ̀ lọ́dọ̀ àfà ǹfẹ́ kú, àwọlé jáde, àjáde ìwọlé, kámárà wọlé jáde, kámárà jáde ìwọlé, irọ́ ní ìkó ṣẹlẹ̀. Nínú kéèyàn jáde lọ, kán gbé lọ sí kò sí kù sọ́hùn, tàbí kó wọlé kó má jáde mọ́, kó sì kì sínú ilé, kó gbòkú ẹ̀ jáde, kó ṣẹlẹ̀. Ká má dúró kú, ká má bẹ̀rẹ̀ kú, ikú dídín, ikú gbígbẹ, ikú gbogbo kú ní Yorùbá ti ṣàdúrà ẹ̀tàn pátá. Ikú á fi wá rẹ́rìn pé máa tanra ẹ̀, ikú padà pààyàn. Ọlọ́run ní sọ fún wọn pé wọ́n á pàdé ìkànnú ẹ̀jọ́ kan. Tán bá wá ṣe bẹ́ẹ̀ tán kọ́, súnmọ́ tó rọdún náà ilá lè lọ́gẹ́ bí wà ṣáádà. Ọlọ́run ní àwà dáyé gírígírí lọ́sọ́dọ̀ ọba tó mọ kọ̀ọ̀kan yín, gbogbo tẹ́ ti ṣe pamọ́ tí ó máa tú jáde. Fàyínà bí ikú mímọ́ kó tó tá mọ́ lọ, yóò máa táṣìírí gbogbo tẹ́ ti ṣe pamọ́ fún yín. Ẹ wá jẹ́ àṣẹ dáadáa pamọ́, asukùn símú, ó fikún pamọ́ ni. Bí ó bá wá níkun, yóò wá kẹ̀lẹ̀bẹ̀ ní jọ̀kànjọ̀kàn tá a ṣe pamọ́, èsì ẹ̀ ń bọ̀. Bó bá jẹ́ dáadáa, ó padà gbà dáadáa, bó bá sì já burú ni, ó padà gbà. Òṣìkà tó tẹsẹ̀ mọ́rìn, ẹ sọ fún pé bí ń lọ yẹn, ó dẹrù pamọ́ síbẹ̀ ni. Ọlọ́run ọba wò ó, ẹni ṣèkàtọ̀ tó yí dé borí bọ́ba yóò rí ẹ kedere nítọ̀run wọ̀ ọ́. Ẹ jẹ́ àwo ti Adédoyin ká fi kọ́gbọ́n, ẹ jẹ́ àsinmi ẹ̀dọ̀. Bá a bá sì rẹ́ nìkan lábẹ́ òrùlé sánmọ̀ Tó nírú ìwà yìí lọ́wọ́, ó dáa kó jáwọ́ o. Ẹ àjèdè ó jẹ̀kan kò ní mọ́, tájèdè bá jẹ̀kan kò ní mọ́wọ́ dúró, àmọ́ kan lájèdè ó jẹ̀gbẹ̀yìn. Ẹ mọyì ẹ̀mí tó ti lọ sóòtẹ́ẹ̀lì Adédoyin, ẹ mọyì ẹ̀mí tó ti lọ níléèwé ẹ̀. Ó kọ, ó ṣe kọ má látijọ́ yìí ni ó ti kọ full stop báyìí o. Ní tó dá mi lójú ni, tó bá jẹ́ lódodo lódodo ló mọ̀ nípa ẹ̀, kò lè bọ́nú eléyìí, kò sì jẹ́ tó bá jẹ́ mọ́, torí pé oríṣiríṣi ẹ̀rí ló ti wà ń ta wípé Adédoyin mọ̀ nípa ẹ̀. Owó lọ́pàá dà, ṣówó lágbára ni ò lè gba Adédoyin lẹ́bi tó wà látijọ́ yìí. Ṣówó lágbára ló dẹni yẹpẹrẹ lójú ayé. Ntáyé máa ń ṣe nìyí. Ayé ó bẹṣọ rẹ yóò ya sọ ẹ́ dànù tó bá yá. Ẹjẹ́ àsìmẹ̀dọ̀. Àìmọye tó kọ́lé ńlá tó jẹ́bi tí wọ́n ń dalẹ̀ sí lẹ́yìn ìkùlé ilé wọn ni wọ́n gbá, ni wọ́n gbẹ́, ni wọ́n rì mọ́bẹ̀ lóhun nìkan, tíyàwó àtọmọ ò ní bá gbé bẹ́ẹ̀. Kò sí bá ń bomi wá nù sàárè o, kò sí kò sótútù mú mi nù sàárè, kò sí lágbájá lọ́ọ́ bá mi sóúnjẹ wá nù sàárè. Èèyàn nìkan ní ó kù tó bá wá jẹ bẹ́ẹ̀. Ẹ jẹ́ àsinmi ẹ̀dọ́, ẹ jẹ́ àṣe dáadáa nítorí ẹnìkan o, torí ìgbà tí ó bá ku àwa nìkan, torí ìgbà tára yóò dì wá ní pàpàǹkókó tí wọ́n sin wá síta láwa nìkan. Ẹ ṣe jẹ́ àṣe dáadáa, ẹ ṣe jẹ́ àṣe déédéé, ẹ ṣe jẹ́ àsinmi ẹ̀dọ̀. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Oníyanṣẹ́ ọlọ́kàṣe o, gbogbo àwa tá a bá wa wo tòní, gbogbo wa la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Tó Aláwìyé Adébáyọ̀ Sàbúrì ọmọ ọba tíṣà lábẹ́òkúta, agbéṣetán o, agbérèlú dàró, àlùkò ṣetán, ó máa ń rèlú kó sun, lékèlékè mi ṣetán lónìí, ó ń rèlú kẹfun, títí tó tò fi rí kókó mi mú wá lórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá. Ẹ gbọ́, ẹ jẹ́ á fi àdàgbé ètò, ẹ jẹ́ á fi rọ̀ síbí náà. Á tún padà wá bóyá lọ́la, bóyá lọ́túnla, mi ò lè sọ. Ojú tẹ́ fi ń wò mí, ojú náà ní fọ́ o. Etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di lágbára olójú ọba òkè. Mò ń fàsìkò yìí sọ pé láyọ̀.
Èmi ni aláìlúwà ọba dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, bàbá gbàgede olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Michael. Mi ò mọ bójú ogun láyé o, bá má ti múra sílẹ̀, láti ìgbà èwe ni bá má ti múra sílẹ̀. Ǹbá wá ìbọn àdá àti ọkọ̀, ǹbá rẹ̀ tó àtọ́ta, ǹbá rà pẹ́ lẹ́nu mẹ́fà, láti jàjà òmìnira. Ǹbá lọ sílé àwọn tó bá fẹ́ pè mí ní ìjà o. Tí n bá nílé ẹni gbógun máa fi bẹ̀ ṣe bùdó ìjà, bàbá ò dákun dábọ̀, kọ̀tà hàn wá ò láyé, Elédùmarè, ayé mi dáwọ́ rẹ̀ o, má jẹ́ kọ́tà yọ mí o. Mi ò mọ bójú ogun láyé Múra sílẹ̀ láti ìgbà èwe ní bá máa ti múra sílẹ̀. Ǹbá wá ìbọn àdá àti ọkọ̀ bárẹ̀tù àtọ́ta.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.